He have the state of art university, but America helped him. But bọ́n ṣe help ẹ̀kọ́ ló yẹ kó máa help yàn. Then kó ṣọ́ra nílé Ọ̀ọ̀ni kó má bàa kàbùkù. Then ilé Ọ̀ọ̀ni máa dàrú pátápátá, máa scatter. Then kọ́ ni tọ́jú okó ẹ̀ sílé kó má bàa kàbùkù. Nǹkan tó gbéga máa gbé ṣubú. Ibi tó ti jáde náà ló máa ti kọsẹ̀. Then ọba obìnrin máa wọ wàhálà. Ọba obìnrin run into trouble. And Lamidi Aláàfin should be winding up. Wọ́n ti gbé pósí ẹ̀ wá. So, and ọba Ìbàdàn. Ọba Ìbàdàn ọlọ̀tẹ̀ ni. Then kó máa tọrọ fún ìdáríjì. That's all.
On your last note, I want you to give something, prayer for people watching, because we are still coming back.
It's only you didn't hear the sermon today. 99.9% what prayer cannot do.
Yes, sir.
I need the prayer, I need the good work. Ìwà lẹ̀sìn. Àwọn tó wà ní church ló burú jù. Ó nítorí ogun lé, àwa sí church. Ogun tó tún wà ní church ń sojú ti lé lọ. Ó ní ìdájọ́ máa bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Àdúrà wo ló wà? Ẹni tó gbé àpò ráìsì mẹ́rin lọ sí ọjà Ṣàngó tó lọ tà, kí ló máa mú padà wálé? Owó.
Yes, sir.
Ẹni tó wà nílẹ̀ àánú for 7 days àti ẹni tó ṣe conductor for 7 days, ta ló máa jẹun tó gbádùn ní weekend?
The conductor might eat, sir.
Then kí ló fàdúrà fún? Àbò fẹ́rẹ́ àdúrà tó wà mí tẹ́lẹ̀.
Àdúrà gbé mi, sir.
Ẹ ó lè wá lọ́lé. So it's just like that.
The people want to know how they get the book 22 Vision 22.
Yeah, we are on it, sir. It's so heavy. It's so terrible because the job is much. Iṣẹ́ tó ń rán mi pọ̀. But títí before the end of last Saturday in January, Adele. So kólúkúlùkù gbàdúrà fara ẹ̀, iṣẹ́ lògùn iṣẹ́, ẹ jẹ́ ká ṣe kí ni ká tẹ̀ra mọ́ṣẹ́.
And the two states of Osun and Ekiti, they're going to have an election.
Yes, there's going to be trouble.
Okay, sir.
So, but the people's will will prevail. They will disgrace the party. And it's unfair. We've seen sign in Anambra. We've seen sign in Edo. And people should not lose their conscience. They should stand firm and they stand by their vote. And they stand there so they can count. Ẹni tó wà nínú aṣọ tó ń pè ní eléégún, ṣèbó náà ni ìyá Fẹlá tú lójú lọ́jọ́ tó gbẹgbà lọ́wọ́ wọn tó fi lé ọba kúrò.
Yes, sir.
Ẹ̀kọ́ dúró tiẹ̀.
I want to thank you so much for this wonderful moment, and it has been a very courageous and insightful interview and encounter with the prophets and the Nostradamus of our time, the oracle himself. As we gear towards the prediction 2022, we will definitely continue to relate, especially as regards the presentation and the revelation. This is Prediction 2021, it's rounding up the year. And Prediction 2019 was also a bomb, and it gave a whole lot of insightful. Prediction 2022 promised to be a very wonderful book. Till the next time that we meet the prophet in his elements, we want to say, keep sharing the truth. Happy New Year in advance. Goodbye.